Ẹ mọ̀ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́, ọ̀dẹ̀ òdùbí lásìkò tá a fi ń gbọ́ ọ̀rọ̀ wa yìí. Ẹ wò ó, ṣé ẹ mọ̀ pé kínní yìí kò sẹ́ni tí ò ní ganu sí ọ̀rọ̀ Donald Trump. Èmi gbọ́ ti wò bóyá bàbá yìí ò ní sọ̀rọ̀ ni, torí kò sọ́nà tó jáde tí ò ní sọ. Tálẹ́ni náà? Sheikh Gumi ni o. Bẹ́ẹ̀ ni, Sheikh Gumi ó ti sọ̀rọ̀ sí ọ̀rọ̀ tí Donald Trump, ìyẹn ààrẹ orílẹ̀-èdè US, tó sọ nípa títí pé àwọn ó pa àwọn agbésùmọ̀mí. Mo jẹ́rìí Gumi, Gumi for the terrorists, Gumi for agbésùmọ̀mí. Mo jẹ́rìí ẹ̀, Gumi fún àwọn agbésùmọ̀mí. Ẹ wá gbọ́ ohun tí ó sọ. Ó ní ṣe rí ICU ní agbègbè Washington, wọ́n ní kẹ́ ẹ máa múra fún àtàtàkì o. Bẹ́ẹ̀ ni, nítorí àwọn mùsùlùmí ń bọ̀ wá gba White House, wọ́n ń bọ̀ wá gba White House ní Washington. Wọ́n ní kẹ́ máa múra sílẹ̀. Ali Ahmad Gumi, ẹ̀ ní pa wá. Sheikh Gumi, ẹ̀ ṣáà rọra, torí èmi náà mọ̀ pé máa sọ ẹ̀ ní sọ̀rọ̀ kẹ̀. Tẹ́ ẹ gbọ́ pé fẹ́ pa àwọn irinṣẹ́ tẹ̀ ń lò fi dalẹ̀ Nàìjíríà láàmú, tẹ́ ẹ gbọ́ pé wọ́n fẹ́ lé yín, ọ̀rọ̀ kan tí ó sì sọ lásán, jìnnìjìnnì ti bá yín. Bẹ́ẹ̀ ni o, Kaduna based Islamic cleric Sheikh Ahmad Gumi ó ti sọ ọ̀rọ̀ ẹ wípé ṣẹ́ẹ̀rí jọ̀kanjọ̀kan àwọn mùsùlùmí sì máa dìde débi-débi pé wọ́n máa gba orílẹ̀-èdè United States of America, tó jẹ́ àwọn ló máa jẹ ààrẹ. Kò ní sí pé Kìrìsìtẹ́nì ló ń jẹ ààrẹ ní orílẹ̀-èdè Amẹ́ríkà mọ́. Pẹ̀lẹ́ iná ipò ó sọ di Nàìjíríà táwọn lè control. Ẹ wo, ẹ̀jẹ̀ ń gbé yín débẹ̀ náà. Ẹ mọ̀ pé iṣẹ́ kì í dédé ṣẹ́. Ó ní tí gómìnà rí o tó fi sọ wípé bẹ́ẹ̀ ni mùsùlùmí ṣì ń bọ̀ wá darí United States. Ẹ gbọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ó ti rí àṣeyọrí kan tí ọmọ mùsùlùmí kan ṣe ní orílẹ̀-èdè US, ìyẹn Zohran Mamdani, látàrí pé ó jáwé olúborí ní New York City gẹ́gẹ́ bí mùsùlùmí àkọ́kọ́ tó máa jẹ mayor. Bẹ́ẹ̀ ni o, gẹ́gẹ́ bí mùsùlùmí àkọ́kọ́, first Muslim mayor. Bẹ́ẹ̀ ni o, torí ní gẹ́gẹ́ bí ẹ ṣe bọ̀ pé àtẹ̀wọ́dọ́ tó ti bá ètò election yìí bọ̀, ìyẹn mayoral election, lẹ́yìn ìgbà tí ó fìdí tí Zohran Mamdani ó fi ìdí Andrew Cuomo àti Curtis Sliwa tó fìdí wọn rẹmi, èyí ló wá mú kí gómìnà máa gara tó ní káre níṣó níbẹ̀, káre níṣó níbẹ̀. Gumi wá kí ó kú oríire, ó wá fún ìgboyà sọ ìran tí ò sí lọ́wọ́ ẹ̀, àbí ìran tí ò sí lọ́wọ́ ẹ̀ nìdá, torí tí ó bá débẹ̀ ni gidigidi àwọn ọmọ Donald Trump yìí, ó tún jẹ́ kí Gumi lálàá kó ríran, má dẹ̀ jẹ́ ó jẹ́ kí Gumi níran ni. Ṣé rí, ó wá fi ìgboyà sọ pé ẹ wo, ẹ lọ múra lẹ̀, ṣe lọ́jọ́ ọ̀la mùsùlùmí lamẹ́ríkà ó máa lẹ́gba, nítorí àwọn mùsùlùmí ṣì ń bọ̀ wá take over Amẹ́ríkà o, àwọn ni wọ́n máa jẹ ààrẹ last. Ṣé ẹ gbọ́, ó ti sọ tí ó ṣẹlẹ̀ sí Amẹ́ríkà lọ́la. Ẹ máa gbọ́ bó ṣe fọ́ o. Ó ní ibẹ̀ lẹ́wà o, ẹ̀ lajúlẹ̀ ni tí Mamdani tó fi ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ tó fi wọ ICU in Washington, ó ní tó fi jẹ́ first Muslim mayor. Fún díẹ̀ yìí, ẹ lọ́ọ́ máa múra sílẹ̀, nítorí àtàtàkì ò ní pẹ́ dé báyìí o, nígbà tẹ́ bá rí i pé àwọn mùsùlùmí wọ́n gba ìjọba. Ó wá ń sọ fún àwọn aláìsàn pé ẹ lọ́ọ́ máa múra lẹ̀. Ṣùgbọ́n ìbéèrè mi ni pé ṣé Gumi rò pé ó jọ Nàìjíríà ni? Gumi, èyí èèmọ̀ ṣe mọ́ Nàìjíríà, Nàìjíríà màlẹ́mọ̀ ti lè ṣe gbogbo ẹgbẹ́ ṣe wíyìn. Ó wá ní a new chapter in US political history, tó túmọ̀ sí pé ìtàn tuntun, ìtàn tí ò ṣẹlẹ̀ rí ni pé Zohran Mamdani, ìdìbò tí ó fi hàn wípé ó jáwé olúborí lọ́nà tó yege Níbi tí ó ti jẹ́ pé òun ní mùsùlùmí àkọ́kọ́ tí ó borí ní ibẹ̀. Ẹ wo, ẹ̀já gbá tẹ̀síṣàn àwọn èèyàn, ẹ̀já gbọ́n tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ làwọn èèyàn sọ pé kí ló dé tó fi jẹ́ pé ìgbà táwọn àjọ US sọ̀rọ̀ pọ̀ ń bọ̀ wá kógun ja àwọn agbésùmọ̀mí àtàwọn èèyàn Nàìjíríà, ìgbà yẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá mú èèyàn achievement kan jáde fún ICU. Ṣé ká sọ pé ẹ̀rù ń dọ́gbọ́n bà ẹ́ ni, àbí ká sọ pé ṣòkòtò ẹ ti fẹ́ tọ̀ sára? Bẹ́ẹ̀ nìkan ni, kí ni ẹ̀sìn ní ṣe pẹ̀lú eléyìí? Ẹ̀yin ìka ènìyàn yìí tẹ́ ẹ fi ẹ̀sìn bójú, tẹ́ ẹ fi ṣiṣẹ́ láabi, ẹ wọ́n gbọ̀n bíi ti àfi bíi ti òbúkọ ọ̀sán gangan tó já lókun, obìnrin mi tọ́ka mọ́. Bẹ́ẹ̀ nìkan ni ẹ máa gbọ́. "I can't imagine a Christian becoming a mayor or emir in Saudi Arabia." Ṣé ẹ ti gbọ́rú ẹ̀ rí? Ibo lẹ́yìn ti gbọ́ pé Kìrìsìtẹ́nì jẹ́ emir ní Saudi tàbí Dubai? Tó túmọ̀ sí pé ẹ ò lè tí ẹ ò lè fàyè gba ẹ̀sìn míì ní ìlú tiyín, ẹ dẹ̀ fẹ́ kí ọwọ́ tiyín yọ ní ìlú onílùú. Ó sì jẹ́ pé àwọn àti ojú kòkòrò àti ìwà márátárì nìkan ó ti pọ̀jù fún yín. Bẹ́ẹ̀ nìkan ní Malam, wọ́n ní tapo ara yín lẹ́ ń sọ, ẹ gbìyànjú àti sọ ti ara yín ni. Ẹ má gbàgbé pé orílẹ̀-èdè US wọ́n ń bọ̀ fún yín. Ṣé ẹ mọ̀ pé àwọn ará bíi tó bá ti jàjà lọ jàjà bọ̀, ẹnu orí ibú yìí náà ni wọ́n ní. Wọ́n á máa dájà lẹ̀tọ́ sí Nàìjíríà, wọ́n á kọ́ ọmọ tí wọ́n jápa sí Saudi Arabia, wọ́n á kọ́ ọmọ lọ sí ìlú Holy Land. Ẹ má gbàgbé pé nígbà tí àwọn orílẹ̀-èdè Saudi tí wọ́n ti fòkò lé Gumi padà nígbà tó jẹ́ kó lọ ṣe hajj tí wọ́n ò gbà fún bí ayẹ̀ ló wá dójú ti bàbá. Ẹ fún ẹja ka àtẹ̀jíṣẹ́ lòmíràn. Bẹ́ẹ̀ nìkan ni ó dàbí pé òun gbóòórùn fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ pé Gumi ti ń gbìyànjú láti tún jẹ new Osama bin Laden. Tí ẹ bá wò dáadáa, ẹ rí i pé wọ́n fẹ́ fara pẹ́ ara wọn tírùngbọ̀n tírùngbọ̀n, àbí ká sọ pé Gumi ni second Osama bin Laden, ìyẹn nílẹ̀ nílùú wọn ni o, nílùú wọn ni o. Bẹ́ẹ̀ nìkan ni ẹ má fi kú wóorun, kò jọ rárá rárá, àtàrí àjànàkú ni kò ṣe ẹrù Gumi tó. A ò rí ní jù báyìí lọ o, nítorí pé a fi ń sọ fún yín pé a ó máa bẹ̀ ọ́ bí ẹni bẹ́ṣu ni o, atẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà o. Gbogbo ẹni tó wá láò ní dé ńkọ́, ó mà láò ní dé bá la fi kì í pé ó dàbọ̀.